Ah ah. Ọmọ wọ́n ti fi gbogbo bí ṣe ìlú. Ah! Ẹ̀yin tẹ́ ń gbé àdúgbò yìí, ẹ ti gbà bọ̀dé o. Ah! Káwọn Fúlàní wa mọ̀ yìnbọn sí wa ní rúbì nínú ìlú. Ẹ̀ wá ń gbàdúgbò, ẹ̀ lè sọ fáwọn community àbẹ̀kẹ́tẹ̀ tàwọn aráàlú lógbó. Gbogbo onúlé yẹn náà gbé gbogbo onúlé. Ah! Èyí sẹ́rù àìrú àwọn ilé náà àmọ́ àìlẹ̀ ńlẹ̀ ni.
Gbogbo ká tún kíní wò ná.
Ee.
Ká tún gbogbo inú kíní rẹ̀ wò ná.
Onídìí ká tún yẹ filẹ̀, ìbẹ́rù ni ó pọ̀ olókùn yìí.
Ọ̀bẹ bí nǹkan.
Kò sáà sí, kò sí náà bùnmi mọ́, ibi nìkan ni.
Kò sọ́bẹ̀ kankan bẹ́ẹ̀.
Èyí tán mú yẹn ká mọ àwọn lọ síbẹ̀. Mo ṣe fídíò lọ́nà ni ẹ ká mọ́ ṣe pa àsẹ́yìn báwọn. Òun náà ni. Ah ah. Èmi tó lọ tẹ ogbó ẹni sílé ọ̀kan lọ́kàn yẹn ṣá. Gbogbo onúlé ọ̀kan yìí sí báyìí ibẹ̀ náà gbé. Inú lílé mo tún gbà lọ yìí báyìí. Ah. Ọlọ́run bá ló lè ṣàánú wa o. Ẹ má jẹ́ ká sun àsìpéye o. Kò ní o, ó ti dìlú o. Òré o, ẹ wòran, ẹ wòran o, ẹ wòran o. Nínú Ọ̀fà, ẹ wòran. Ẹ́n? Nínú Ọ̀fà, ẹ wòran, ẹ wòran, ẹ wòran lé. Ah, ah. Gbogbo wọn ti mú yàrá síbẹ̀. Ònù, ẹ wòran, wọn ti mú yàrá, wọn ti gbalé lọ́wọ́ ńlẹ̀ onínúlù. Ah. Hey. Eh? Ah, ẹ má yẹ ká ṣe, ẹ ká fa àmọ́lú wọn kalẹ̀, ẹ fa àmọ́lú wọn kalẹ̀, àmọ́lú wọn kọ́ ló jẹ wá lógún. Ok, ẹ̀kọ́ tó lọ sí tinú ilé náà. Ah, wọ́n yìnbọn sẹ́. Ẹ wo kùn, ẹ wo gbogbo bí ó ti di agbo agbo ni nínú Ọ̀fà, nínú Ọ̀fà. Ẹ wòran inú ilé mi tún ni, inú ilé mi tún rè o. Ẹ wòran inú ilé mi rè o. Gbogbo ẹrù wọn ni ó lójú bí tí mo ti. Ah, ó yá, ọ̀nà ẹrù wọn ni, ẹrù wọn rè. Ẹ wòran gbogbo inú ilé yẹn ti fọ́ gíláàsì ẹ̀. Gbogbo ilé ọkàn yìí ó ní ọ̀rẹ́ o. Wọ́n tún nígbà tó fi ń pọn mi ò ní gbogbo tó fi ń ẹ wòran. Ah. Àlẹ́ àwọn èèyàn yìnbọn, ẹ sọ pé ẹ̀yin ò gbọ́bọ̀ ni. Ee.